Ń dànù gbẹ̀yìn ọ̀fọ̀rẹ́ yóò olóṣèlú wa ọ̀pẹ́pẹ́ ìtàn dànù gbẹ̀yìn ọba yóò fẹ́ dúlóde kú o ìtàn dànù gbẹ̀yìn.
Again, we are in Okitipupa, Okitipupa Local Government Area with the great Ikale musician, Chief Omotola Emaye. He's not the only person here today. With us today is the Okitipupa Local Government Chairman, Honorable Andrew Ogunshakin.
Yeah.
The special advisor to the governor is also present here because of the flooding facing this community.
Good evening, sir.
Good evening, madam.
What's your name, sir?
My name is Chief Samuel Emaye Omotola, the Arogun of Idepe Okitipupa.
What's the name of this community?
This environment is Aja Akinenyi community along Ikoya Road.
Okay, and what's the reason for this water that we can see here?
Yeah, I packed to this place precisely 2015. We have not been experiencing this water by then. I even farm around all these places because there was no house by then. So when everybody coming down to build their houses, if you can study the topography of this place, we know that every street down here are direct to this area, and this area was a little bit low. So it's a collection of the whole water here. So that is what happened. That is why we have this kind of, will I call it river?
It looks like. Does this happen yearly or is just a first time occurrence?
No, we were on it since about 5 years ago. I was at Government House 3 years ago when Mama Odu was still the secretary to state government. He directed me to go and see the commissioner for environment, and they came. Commissioner came by himself to, he brought some engineers. They look at it, but since then we have not had anything from the government.
On your part as residents of this community, have you done anything to ameliorate this?
As you can see it, this is beyond community's control. If not because of government, there is nothing community can do about all this.
Ẹ bá wa sọ ní ṣókí ní èdè Yorùbá àbí
Orúkọ tèmi ni Olóyè Samuel Emaye Ọmọ́tọ́lá, Arógun ti Ìdèpé Òkìtìpupa. Ibi táwa yìí là ń pè ní Àjà Akínẹ̀yìn so community ní ọ̀nà Ìkọ̀yà, ibẹ̀ la wà yìí. Erosion tá a mọ̀ sí àgbàrá bọ̀ ní Ìkálẹ̀ Ìrógò, òun ló gbé gbogbo ilé. We have about 25 houses, ilé tó ń lọ sí 25 tó ti wà submerged ní area yìí, tó ti wọlẹ̀, téèyàn ti sá kúrò ńbẹ̀ nípa ọ̀rọ̀ omi yìí. A dẹ̀ ti wà lẹ́nu omi yìí. Mo ti wà nílé mi láti 2015, ṣùgbọ́n láti nǹkan bí ọdún 5 tí gbogbo èèyàn ti ń kọ́lé, ibi tí wá di ibi tí omi ń péjọ sí because pé ó lọ sódò díẹ̀. So a dẹ̀ ti lọ bá gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn, nígbà tí Màmá Odò ń ṣe akọ̀wé ìjọba. Màmá rán wa lọ sọ́dọ̀ commissioner for environment. Wọ́n wá wò ó, wọ́n gbé ẹnjìníà dání wá, ṣùgbọ́n a gbọ́ nǹkan kan. Ṣùgbọ́n ọkàn mi balẹ̀ wípé bàbá wa Lucky Orímisàn Ayédàtiwa á gbà wá lọ́wọ́ wàhálà táwa yìí.
ẹ fẹ́ kàn ṣe sí báyìí?
Àfẹ́kọ́ wa bá wa ṣe ni, pàápàá jùlọ tí ò tí ì pànìyàn, tí ò tí ì pànìyàn báyìí la bẹ̀ wọ́n kó jọ, kó jọ, a bẹ̀ wọ́n ni kó wá bá wa dá sí i.
Gbogbo bí tá a ti rìn dé, a rí i pé wọ́n ti kọ́lé sójú àgbàrá, sójú ọ̀nà omi. Ṣé ẹ máa àdúgbò yìí máa gbà pé tó bá ti fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ kan ṣe bí iṣẹ́?
Bí ìjọba bá fẹ́ ṣiṣẹ́, kò sí ilé tó lè díjọba lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ sáà rí wípé wọ́n fẹ́ ṣègbọ́kọ̀dá wá sóòtù pupa, ẹ mọ̀ pé ilé dẹ̀ ti pọ̀ ńbẹ̀. Èmi gan wọ́n ti sin bàbá ńlá bàbá wọn sí, ṣùgbọ́n ìjọba ló ní ìdí ilẹ̀, wọ́n á kúrò ńbẹ̀ ni. So tí wọ́n bá fẹ́ bá wa ṣe ilé kílé bó ti ẹ̀jẹ̀ lè mi, ẹ wo ká lè fọkàn balẹ̀.
Okay, thank you. Alẹ́ bàbá, Akíyan, àjọ akó àmúmára.
Lẹ́yìn mi. Akẹ́ ẹ̀wọ̀n. Àwa rè.
Àjọ kí àbáyéjì ìjọba ṣe lórí òun yóò ṣẹlẹ̀ yìí gangan?
Tí ìjọba gbà wá ètí pọ̀ níbẹ̀ yín, ṣùgbọ́n èyí tí wọ́n bọ̀ tí a pọ̀ dẹ́ tí a gbà wá.
Ṣé àkọ́kọ́ irú ẹ̀rẹ́ ni?
Èsè ogo àtọdún mẹ́rùn-ún àti ha lọ yí Àkúrẹ́ láìrí lọ bá ìjọba, yà á ti rán kọmíṣánná, yà á ti rán wágòórí àtà ẹnjìníà èèhùn kún yìí à ń ṣe nígbà yìí. Ó ṣeé ṣe torí àsìkò yìí á lọ yìí, ó dàbí pé ó rẹ̀ gómìnà yìí yóò sinmi yìí, ó ràn ẹ́ díẹ̀, ó lè so ohun ìjẹ́jù ìjọba ara yìí wá. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní yìí bá wá ti ibẹ̀ kí Lucky yìí àwa láwa ti mọ̀ wípé ní Àjàyí àti ní Lucky jọjọ lè bá wa wá ṣe.
Bẹ́ẹ̀ ni, àdúpẹ́, àdúpẹ́.
Olùgbàlà ti wá báyìí.
Àwa ò wá wá.
With us again is the special advisor to the governor of Ondo State, Dr. Lucky Orimisan Aiyedatiwa. You're welcome, sir. Sir, can we meet you?
Thank you for having me.
Your name? Please, your name, please.
Once again, I remain Honorable Engineer Elisha, the Special Assistant to Mr. Governor on Technical and Ecological Control in Ondo State.
So what can you say concerning what we are here for today?
You know, we have been clamoring for this because NEMA have already warned us in Nigeria, and we have been do the counseling, we have been announced all these things on social media, on radio.
Yeah. Yes.
I even go to radio every weekend concerning this assignment. But by special grace of God, as we are here today, we have get the solution, and we are going to provide them
Okay. Okay, sir.
Amen.
solution, and we call it quick intervention.
Amen. Thank you, sir.
Okay, sir. Once again, your name and where we are currently.
Where we are currently is Okitipupa local government,
Tipupa. Yes, sir.
Àdúgbò wo ni a wà báyìí báyìí?
Aja Hakideyin.
Àjà
Aja Akinneyin
In
Akínlẹ́yìn ní ìlú Òkìtìpupa.
in Okitipupa local government.
The chairman of the local government. Oh, good evening, sir.
Thank you.
Can we meet you, sir?
I'm Engineer Peter Oluwaseun.
Are you one of the residents?
No, one of the engineers in the local government.
One of the engineers in Okitipupa local government.
Yes.
So, sir, can we hear from you, sir?
Yes, I listened to one of the residents when he was talking. He said that he came here in 2015 and there was nothing like this before.
Okay, sir.
What people don't really understand is that when you build your house on a new site, as the number of the house increases, there will be more runoff.
Okay, sir.
So what constitutes what we have we call it runoff.
What do you mean by runoff, sir?
Runoff, I don't know what they call it, maybe gutter, a road. That's what he said.
Okay, okay.
So the more the house, the more will be the quantity of runoff.
Okay, sir.
10 years ago, it may not be like this.
yes.
Okay.
3 years ago, it may not be like this.
Okay.
So the more people are building houses, the more will be the runoff. And the more will, and when the runoff is coming, it will locate the lowest point.
Okay.
I'm here looking at this environment.
Okay.
This is the lowest possible point.
Slopey area.
So definitely, naturally, the water will find its course to the lowest point. And that's why we are having this quantity of water here.
Okay. Okay, at this moment, what do you think is the solution to this current problem?
We will do quick solution with the help of the local government chairman, the SC, and even the state government.
Okay. Governor.
We will call it that we need. But we have to look at the environment because engineer, we don't just decide in haste.
Okay, sir.
We have to look at the root cause, the immediate cause, and the immediate solution.
Solution.
We will do that.
Okay,
And
And also the
thank you, sir.
that will definitely work.
Once again, your name once again, sir.
lasting solution.
Engineer Akinfemi Oluwaseun.
Okay, sir. Thank you, sir.
What collaboration will you be needing from the residents of this community?
Yes, we will need so, especially those whose houses are very close to the place. Some of them, their fence may go. Even part of their structure may go.
Okay.
So we need their approval, we need their consent. They also need them during the time that will be coming to this place. From time to time.
Will there be compensation?
Of course, it is necessary. But compensation has to do with, most of these houses, of course, most of them, they just build. Some don't even have anything, but we do, at least we have chairman here.
Are there no solutions without dismantling buildings?
Ẹgbà má bínú.
Eh?
Are there no other solutions apart from dismantling buildings?
No, we are not dismantling. What I mean that little, little part of the structure. When you look at this place, we call something setback.
Okay.
Some people, they have built where they are not supposed to build, especially fences. Those one naturally we go to give way for our own work. That's what we do.
Yes, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir. Also with us is the chairman of Okitipupa Local Government Area, Honorable Andrew Ogunshamikin. Good evening, sir.
Yeah, good evening.
So, sir, we are here today. What can you say about what we are here for today, about this flooding?
Yeah, this is my first time of seeing this. I saw it on the video. I've not been around. I just came in today and I said there is need for us to visit this place. So we are here.
Now that you've seen the challenge, the problem here, so what is the next step to take?
It's pathetic, it's painful. You can feel their plight. We'll all go home and see what we can do.
Okay.
I can't say anything more. We definitely will find a lasting solution. The engineer has said it. You understand what the grammar is just.
Okay, sir. Yes, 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 sir.
That's their field. Our own is to do the needful, which we are going to do.
So your advice to the residents?
They should remain calm. And it's a painful thing, but definitely we'll find a lasting solution.
Thank you, sir.
Okay, thank you, sir. Yes, sir.
My name is Andrew Ogunshami, chairman of the.
Thank you, sir.
We also have the secretary of Okitipupa Local Government here in our midst.
It's from Idekwe.
This is his father's land.
Okay. Sir, ẹ jọ̀ọ́ sir, kí lẹ lè sọ fún wa nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, báwo lẹ ṣe rí sí?
Well, under protocol, once my boss has spoken, then
You have it.
Okay. A dúpẹ́ sir. Orúkọ yín lẹ́ẹ̀kan sí sir.
I'm Femi Oladokun.
All right, sir.
Barrister at law.
Ẹ ṣeun sir. Yes, sir. Thank you, sir. We are live in Okitipupa Local Government Area. Omi gbé lọ
Ọba yóò jẹ́ dúlóde kú o, ìtànà dànù gbẹ̀yìn.
Barrister.
Lójó jẹ́ jùlọ dàrú o, ìtànà dànù gbẹ̀yìn. Àṣelúire orí sọ́la o,